Ọlọ́run má ṣe wá lọ́lọ́mọ kan. Àdúrà ni tí gbogbo èèyàn máa ń gbà nìyẹn. Àmọ́ àwọn tí Ọlọ́run wá fún lọ́mọ kan ńkọ́, kí ni káwọn yẹn ṣe? Ǹjẹ́ àwọn ṣe Ọlọ́run? Wọn kúkú ṣe Ọlọ́run bí? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ọlọ́mọ kan leléyìí. Tí ẹ bá fẹ́ rí ọlọ́mọ kan apá kejì wò, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ṣe ń bí. Ìyẹn ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ mọ̀ pé alárìnká of YouTube làwa, àwa máa tẹ̀ sí yín torí pé a mọ̀ pé gbogbo wa là ń ṣiṣẹ́, gbogbo wa la dẹ̀ ní life. So ẹ lè má even rántí wípé apá kejì kan wà níbí kan tẹ fẹ́ wò. Àmọ́ tẹ bá ti kọ apá kejì sí abala ìrántí Ọpẹ́yẹmí, èmi o, amẹ́bọ lè máa ń ṣe, máa ń ṣe ṣóṣòṣò lárìnká lèmi, èmi máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ ká wá sọ nǹkan tí ó wà nínú eré àgbéléwò yìí. Ǹjẹ́ ó tiẹ̀ ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùnmí Toríọlá. Ṣé ẹ rí, ìgbà tí èèyàn bá tí kọ́kọ́ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí i, èèyàn máa wò pé àá, kí ló wá dé? Ó dẹ̀ wá gbọ́mọ pọ̀n báyìí, ó dẹ̀ wá ṣe. Ṣé ẹ wá rí wípé wọ́n ní mo fẹ́ tójú ère ṣe, àyà fẹ́ tọ́mọ ṣe, ó fẹ́ ṣojú ẹ̀ kó rẹwà ni àyà ṣe kí ni? Àyà ṣèṣì fọmọ lójú. Bẹ́ẹ̀ ni òun lọ̀rọ̀ Wùnmí Toríọlá ní eré àgbéléwò. Ó ṣà ń fẹ́ gẹ̀rẹ́ sí orí ọmọ, ó ń fẹ́ ṣe lé, ó ṣà ń fẹ́ kó rẹwà, ó ṣà ń fẹ́ ló ṣe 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 tó fi ṣe kí ni? Ó fọmọ lójú. Kò fọ́ ọmọ lójú ní eré yìí, àmọ́ báwọn bàbá wa ṣe máa ń sọ nìyẹn pé àyà tójú ọmọ ṣe ló bá ṣèṣì fọ́ lójú. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. So téèyàn bá ti di aláṣejù, òun ni wọ́n máa ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So ó ti wá di àṣejù, ó tún wá bọ́ sí skọ́nskọ́n, ó jìnnà sí wèrè, ó súnmọ́ wèrè, ó jìnnà sí skọ́in-skọ́in, àbí báwo mo ṣe fẹ́ sọ ẹ̀yin tèmi. Ó wá ti wá ń jọ bí wèrè lójú àwọn èèyàn pé kí ló dé, kí ló dé? Láláì mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí i ní bí ọdún 10 sẹ́yìn, òun ló fà á ló fi ń feel guilty pé ah, òun lòún pọmọ yìí, òun lòún pọmọ yìí. Ṣé ẹ rí, ẹ̀yin tèmi, mo understand ẹ̀. Kò sí kíní yẹn á máa wá sọ́kàn ẹ̀dá pé ah, kí tó bá yẹ pé mo ti ṣe báyìí ni, tó bá yẹ pé mo dẹ̀ ti ṣe báyìí ni, ó ṣe é ṣe kó má ṣe báyìí, ó ṣe é ṣe kó má rí bẹ́ẹ̀. Torí wípé ọkọ ẹ̀ náà dẹ̀ ti wá sọ fún un pé kó fi iṣẹ́ lẹ̀, kó kọ̀ kó fi iṣẹ́ lẹ̀ tí ọmọ fi lọ padà bọ́ sí sọ́kèwé. Òun ló jẹ́ kó máa wò wípé ah, òun lòún pa ọmọ yẹn. So kò lè dáríji ara ẹ̀ forever. Òun ló fi wá fà tó fi wá di pé olúwo ń kókó, ó wá wo ń kókó mọ́ ọmọ ilé tó bí yẹn pẹ̀lú mi. Ṣé tí ẹ wá rí ọkọ yẹn, to be honest, ọkọ yẹn ó tolerate ẹ̀ tó, ọkọ gidi ni. Torí pé ó náà torí òun mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí òun lòun ṣe ń wò bẹ́ẹ̀. Àmọ́ ṣé ó wá yẹ kí ọkọ yẹn fi lẹ̀? Èmi rò pé ó yẹ kí ọkọ yẹn kọ́kọ́ bá a sọ̀rọ̀. Ó dà pé ọkọ náà ti bá a sọ̀rọ̀, bá a sọ̀rọ̀ títí ó rí pé kò kọbi ara sí i, torí wípé ó tiẹ̀ ti wá abandon ọkọ. Ó ti abandon ọkọ pátápátá. Kò rí tí ọkọ gan rò ó tó bẹ́ẹ̀, torí tí èèyàn bá fi rẹ̀ sí irú ipò ọkọ, tó bá jẹ́yàn náà ni ṣé èèyàn máa gbà? Torí gbogbo focus ẹ̀ báyìí orí ọmọ yẹn ni, orí ọmọ yẹn ni. In fact, ó fẹ́ pa ọkọ gan lórí ọmọ. Ah, Pẹ̀lúmi ti ṣubú o, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, hospital la wà, family hospital la wà. Ìyẹn gan lásán, bí tọkọ tí ń bọ̀ tó ti ń sáré bọ̀, ó ṣe é ṣe kí ọkọ ṣe kíni, kí ọkọ náà ṣaláìsí, kó gbẹ́mí, kó yí ẹ̀mí ẹ̀ ṣe kíni, kó pàdánù ẹ̀mí ẹ̀ torí wípé Pẹ̀lúmi, Pẹ̀lúmi. Àmọ́ torí womb kan tó ní, ẹ mọ̀ nínú eré àgbéléwò, ẹ má bínú, wọ́n ṣe mistake o, àbí kí lẹ rò ẹ̀yin tèmi, tó sọ wípé ẹni tí ò ní womb, ṣé ó lè produce egg mọ́ ṣá? Wọ́n máa gba egg nìyẹn. So tọkọ fi ń sọ wípé ṣèbí surrogacy ló máa ṣe. Wùnmí Toríọlá mọ̀ pé surrogacy tó fẹ́ ṣe kò lè jẹ́ ọmọ tòun, ọmọ tiẹ̀ ló máa jẹ́, torí pé ìwọ ló máa fi sperm lẹ̀. So tọkọ ló máa jẹ́ ìyá oní obìnrin mi ló máa jẹ́ ìyá fọ́mọ. So òun ló fi ń wò wípé tó bá fẹ́ ṣe whatever tó fẹ́ ṣe, ṣe kí ni, lọ ṣe níta. Òun ọmọ kan yìí, òun máa tọ́ látọ̀yè ni. Ẹ ó wá ṣe ṣe ṣe, ó lọ fọ́mọ ní overdose, díẹ̀ ló kù kó pa ọmọ. Ṣé ẹ rí? Tó bá wá jẹ́ pé ọmọ yẹn ṣèṣì kú, ṣé ó máa forgive ara ẹ̀ ṣá, torí wípé kò ní womb mọ́? Ọmọ, ẹ má jẹ́ á parọ́ fúnra wa, mi lè sọ tàwọn ẹlòmíì. Ọmọ ọlọ́mọ ní ojú lójú kò lè jojú ẹni, kò lè dàbí tẹ́ni. Á sì máa wà lọ́kàn pé ah, òun bí kìíní pẹ́, òun bí kejì pẹ́, ṣé òun ṣílé ayé wa ni? Bó ṣe máa rí lára ẹ̀ nìyẹn. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí ẹ̀kọ́ ló jẹ́ fún wa gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé Wùnmí Toríọlá kò kí ń disappoint. The one thing tí mo nífẹ̀ẹ́ nípa Wùnmí Toríọlá, apart from pé ó jẹ́ ọmọ ìlú mi, ọmọ Ẹ̀gbá, ọmọ Abẹ́òkúta, ni wípé ó máa ń fi ara ṣiṣẹ́ ní eré àgbéléwò. Ṣé ẹ rí ọlọ́mọ kan yìí, kò fi bẹ́ẹ̀ ṣe kíní mọ́ mi dáadáa dáadáa bẹ́ẹ̀ yẹn. Torí ó dàbí pé mò ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta pé ó dàbí pé eré àgbéléwò tí wọ́n bá ti ń pariwo pariwo ní gbogbo ìgbà, ó máa ń, mi mọ̀ bóyá ó máa ń fún mi lẹ́dẹ̀kì àbí ó máa ń ṣe bákan. So gbogbo bó ṣe ń pariwo yẹn, ó ń ṣe bákan lára mi pa.
Ṣé kò dẹ̀ ti pọ̀jù, kò dẹ̀ ti pọ̀jù? Àmọ́ nǹkan kan tí mo rí ni wípé ó fara ṣiṣẹ́, ó bó ṣe máa ń take action, bó ṣe máa ń ṣe kíni, ó máa ń ṣe bí wípé ó ń ṣẹlẹ̀ gangan. Ìyẹn ni mo fi ṣe kíni, mo gbé kudos fún Wùnmí Toríọlá. Ẹ̀yin tèmi tí ẹ̀ bá ti wo Ọlọ́mọ Kan, ẹ tara ṣàṣà lọ sórí Wùnmí Toríọlá TV, níbẹ̀ lẹ ti máa rí Ọlọ́mọ Kan wò. Ǹjẹ́ eré àgbéléwò yìí wá ní apá kejì? Ẹ̀yin tèmi, kò ní apá kejì. Ẹ rí wípé ó ti ní skọ́in skọ́in, ó ti padà ní skọ́in skọ́in. Ṣé tó bá wá mọ́mọ́ wá fún un, ṣé ó máa skọ́n skọ́n yẹn máa wá lọ? Ṣé ọkọ náà dẹ̀ máa lè risk ẹ̀ láti fọmọ ẹ̀ lẹ́ṣà? Mi ò lérò, torí pé ó rí bí ó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ lórí ọmọ ẹ̀. Àmọ́ tó bá dá ọmọ yìí padà fún àfàìmọ̀ kó má jẹ́ wípé òun fúnra ẹ̀ náà ló máa padà pọ̀ ọmọ yẹn, níbi tó ti ń sọ pé ah, blood pressure, tó ti ń yẹgbá, tó ti ń yà wòwò, ó ṣeé ṣe kí ó ṣèṣì pa ọmọ by mistake. So ní position tó wá wà nísìnyí, ipò tó wà nísìnyí, torí ẹ̀ ti yí nísìnyí, báwo ló ṣe fẹ́ ṣe? Ó dà pé wọ́n máa fún lábẹ́rẹ́ àṣekìní díẹ̀ díẹ̀ díẹ̀, bóyá títí ọdún 10 ṣáá san gbogbo tó bá fi máa pé ọdún, ọmọ á ti wọ 17, 18 years, ọmọ á ti lè dá ara ẹ̀ tọ́jú ńgbà yẹn. So bóyá ọkàn àdé ẹ̀ balẹ̀, àbí kí lẹ rò, ẹ̀yin tèmi? Eré àgbéléwò yìí kò ní apá kejì gẹ́gẹ́ bí mo ṣe ti sọ. Wọ́n ti parí ẹ̀ síbi tán máa parí ẹ̀ sí, torí wípé a dẹ̀ lè sọ, ó dẹ̀ lè ní apá kejì. Àmọ́ tó bá ní apá kejì, èmi ti sọ wípé èmi máa tẹ̀ sí yín. Ẹ mọ̀ mí now, ìyá Alárìnká on YouTube now. So èmi máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Tó ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí èmi náà mọ nǹkan tí ẹ kọ́ nínú eré àgbéléwò yìí. Ẹ mọ̀ wípé àwọn bàbá wa máa sọ pé a máa ń pé gbọ́n ni, a ò kì í máa ń pé gọ̀. Èmi náà fẹ́ kọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́ Yẹmí, èmi á máa ní pé ibi tẹ́ tí ń rọra dé tàkùn ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú ohun rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́ Yẹmí, ó dàbọ̀. Àmọ́ kẹ́ tó lọ, ẹ jọ̀wọ́, ẹ bá mi fẹ́ràn fọ́nrán tí yín máa dà. Ire o.